Ìwọ ọ ì tí ì rí nǹkan kan, àbákú báyìí lásọ ewúrẹ́, bọ́ọ̀sì bákú lọ wà wọn. Dákun tú mi lẹ̀, ara ni mí.
Gbogbo ń ta bá ń rí tàbí ń ta bá ń gbọ́ nǹkan lẹ́nu wa máa tó.
Ó sì wù mí kó o fẹsẹ̀ sílẹ̀ fẹnu kọ, àmọ́ bó o ṣe ń ṣe yìí, ó fẹ́ rẹrù ẹlẹ́rù kó o fà tiẹ̀ dání ni.
Yóò fẹ́ nira díẹ̀ ni.
Ṣé wo mọ̀ pé ní bá máa jẹun gbọ̀ngbọ̀n yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni?
Pé ọkàn ń rò nínú ọfẹ́ wí jáde, àwọn rẹ̀ lọ, ọ máa pọ ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Tó bá ṣe pé ìyá rẹ̀ ń bẹ láyé ni, ọ̀rọ̀ rẹ̀ ò ní rí bó ṣe rí.
Ṣé mi wọ́n pàyà rẹ̀?
Ìsọpá yìí lẹ pàyà rẹ̀ o.
Bíyà ńlá bá mọ̀ gbé ní sánlẹ̀, kékeré a sì máa gorí ẹni ní ìwọ kíní burúkú tó dàbí ọparun yìí.
Ẹ̀kọ́ tí ń fojú mímu hàn báyìí o.
Ta ló gbé wọn fún ọ náà tó ní tọbẹ̀ òṣòro? Kí ni ń kí ọ láyà? Ọmọ ta ni ẹnu lù yìí?
Èmi mo mọ́ná tí ń jó mi lábẹ́ aṣọ. Ó ti sú mi o.
Ọ jẹ́ fi gbogbo awẹ́wẹ́ òsì tó ń ṣe nǹkan fi gbogbo ẹ̀ kalẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún ọ. Àwárí lóbìnrin wà nǹkan bí àfikọ́ wà kan ni o.
Bí n bá ní kó ṣe nǹkan lórí ọ̀rọ̀ tiẹ̀ yìí, ṣọ́ lè ṣe báyìí.
Ìwọ lórí láyà ọ̀pá mi lọ́kọ̀.
Ìwọ fi yín lẹ̀. Ẹni tí ò bá nírú ẹni ò lè mọ iye ẹni, ẹranko tẹ́ ẹ jẹ́ ò lè jẹ́ kẹ́ ẹ mọ iye èèyàn.
Ẹ lẹ pé ni, ẹ mọ̀ ṣeré.
Ọjọ́ tọmọ yìí bá ti ṣèṣì fiọ́lẹ̀ tó lọ, ọjọ́ náà ni wàhálà dé o. Téèyàn sọ fún yín pé gbogbo òrìn tá a bá rìn tó bá ti jọ mọ́wọ́ mi ò fẹ́ gbọ́ nǹkan kan, ìwọ ni ó fẹ́ sọ fún mi ń bẹ̀.
Èmi náà sáà ń wò náà. Abiyamọ ò gbúdọ̀ gbẹ̀kú ọmọ rẹ̀ kó mọ̀ ta ti wèrè.
Ọ ní sóríire. Ìpàdé mi rẹ̀ sì dálẹ̀.
Elédùn ò ṣeun bá.
Ẹ wo eléyìí ò lè sojú èmi nìkan ń lọ rè pàbúrò yín wá o.
Ó jọ lápá ọba mi lọ́jọ́ tó dáa o. Bí bẹ́ẹ̀ kọ́, ó lè ní ká pa ọjà fún mi kó.
Bàbá wọn ò lè pa.
Ṣèbí mo sọ fún yín pé tó bá dojú ṣúṣu fùrọ̀ là.
Ṣùgbọ́n nígbà tó dàárọ̀ yìí tí mo lọ rèé bá olúwa mi ni mo rí pé olúwa mi ò lè gbápá, wọn ò lè gbẹ́sẹ̀.
Máa pa gbogbo ẹbí yín run. Kò ní dá fún yín.
Kíjà bá máa fún níjà alẹ̀ kó má gbà lápẹ̀pẹ̀ lójú o. Bẹ́ẹ̀ bá jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ jásẹ̀ o.